Gbọ́dọ̀ bàjẹ́ o ee, kò gbọ́dọ̀ bàjẹ́ o wa orílẹ̀-èdè Nàìjíríà o, kò gbọ́dọ̀ bàjẹ́ fún wa o. Kò gbọ́dọ̀ bàjẹ́ o ee, kò gbọ́dọ̀ bàjẹ́ o wa orílẹ̀-èdè Nàìjíríà o, kò gbọ́dọ̀ bàjẹ́ fún wa o. Tẹ́ bá ti gbọ́ Yorùbá ni mí tí mo kọ, ẹ rí i pé track Kò Gbọ́dọ̀ Bàjẹ́ ó wà ńbẹ̀. Tá bá rẹ́ni tó need ẹ̀, mo lè fún yín ṣọwọ́ sí yín láti pé kẹ́ lè máa mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ò gbọ́dọ̀ bàjẹ́ o, kò gbọ́dọ̀ bàjẹ́. Àǹtí, bọ̀dá, wọ́n ní ẹni tó bá bàjẹ́ kò kàn yín. Ó kàn yín o, ó kan gbogbo wa pátá, ó kan nílé, ó kan àlejò, ó kan ọkùnrin, ó kan obìnrin. Kò sí how beautiful, how rich, how educative you are tó jẹ́ pé ẹ lè fi ìlú mi ṣe ìlú yín. Nigeria is Nigeria o. Hey, kí la fi ń ṣeré yìí? Hey, à ń wò bíi pé tógun bá máa dé kó dogun, tọ́tẹ̀ bá máa dé kó dọ̀tẹ̀. Èmi ò bá wọn bá ogun kankan rí o, torí ọmọ kékeré ni mí. Ìwọ̀nba ogun tí mo bá wọn rí rí, ó dà pé mo rí ogun mẹ̀mẹ̀mẹ̀, kí ló ti ń pè é, Sosoliso tán ní àwọn kan jábọ́ àbí nǹkan kan. Àmọ́ mo kàwé ìtàn dáadáa lóríṣiríṣi. Mo ka ìwé ìtàn gidi gan. Mo rí pé ogun ò kí ń ṣe ohun tó ṣọ̀rẹ́ ara, nítorí pé ọmọ á sọ ìyá nù, ìyá á sọ bàbá nù, ọmọ ọkọ á sọra wọn nù, olólùfẹ́ méjì ò ríra mọ́ títí láéláé, ọmọ á sọnù, gbogbo dúkìá bàjẹ́, èèyàn á wá wà láyé bí aláìsí. Ah, ó máa jọ bí ibà. Ẹ jẹ́ ká fi sùúrù ṣe é, ẹ jẹ́ ká fi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ṣe o, nítorí pé igbá pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í fàya. Èyí tó ṣẹlẹ̀ lánàá yìí lágbára o. Within up, not up to 24 hours, I couldn't believe it. Lánàá mi ì tiẹ̀ lè jẹun. Ìgbà tí màá jí láàárọ̀, ebi ń pa mí o. Then mo ní lecture kan tó yẹ kí n listen sí online. Lecture yẹn lèmi àtàwọn ọmọ mi láàárọ̀ láti ẹ̀ kọ́kọ́ ń focus kìíní kan. Not quite long ni mo kàn rí pé message wọlé, wọ́n náà ń jà, wọ́n ní àwọn Protestants wọ́n ti dàbí kan rú o, wọ́n ti ṣe kinní kan. Ah ah, irọ́ ni o. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní receive message left, right ní mo lọ online pé kí ló ṣẹlẹ̀. Ìgbà tí màá dé online báyìí, mo ti rí oríṣiríṣi nǹkan, messages ti lọ kinní kan. Mo ní, ha, kí ló dé? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah, ẹ̀yin ọ̀dọ́ wa, ìgbésẹ̀ akin lẹ gbé, ìgbésẹ̀ tó tẹ̀ jẹ́ pé ẹ̀yin à ń bẹ̀rù láti ṣe nítorí nǹkan báyìí náà ni o. Torí àwọn tó bá ti rí experience díẹ̀díẹ̀ kan rí nílé ayé yìí, á jọ bí pé wọn ò gbọ́n gbà míì tí wọ́n bá ń ṣe nǹkan míì bọ̀, wọ́n gbọ́n, wọn mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n kàn ń fi ìbẹ̀rù díẹ̀díẹ̀ sí ni. Àwọn ìgbésẹ̀ tẹ́ gbé, ìgbésẹ̀ akin ńlá gbáà ni. Bẹ́ẹ̀ ṣe sọ pé a fẹ́ SARS mọ́, a fẹ́, nítorí pé wọ́n ń pọmọdé, wọ́n ń pàgbà, iṣẹ́ tíjọba rán wọn kọ́ ni wọ́n ń ṣe. Èmi nígbàgbọ́ kan pé kò sí olórí orílẹ̀-èdè àbí ìlú kan tó lè nìkan lọ máa pọmọ ẹ̀yìn òun bí ẹran. Jẹ́ kí èmi gbà bẹ́ẹ̀ o. Táwọn kan ní irọ́ ni wọ́n lè ṣe bẹ́ẹ̀, àwọn ní me, I don't know about that because kò ṣojú mi, nǹkan tí mi ò rí with this my two eyes, mi ò lè give pé this is assurance about it. Mo ní láti quiet a little bit kí n tó lè sọ yes or no. Mi ì rí confirm. Àmọ́ eléyìí pọ̀ o, èyí pọ̀ o. Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńgbà tí kinní yìí máa bẹ̀rẹ̀ bí eré bí àwàdà, ó dẹ̀ ń lọ. Bá ṣe ní ẹ fẹ́, ẹ fẹ́ gbá ẹ fàwọ̀, ìjọba ń fọwọ́ sí i. Wọ́n ní ó dáa, àwọn ti gbọ́. Ṣebí gbá lẹ fẹ́, ṣe báwo lẹ fẹ́, ṣebí nǹkan báyìí ni àwọn máa gbìyànjú láti ṣe. Wọ́n ní kẹ́ máa lọlé, kẹ́ máa lọlé. Tọ́rọ̀ bá pẹ́ jù, ó máa ń gbọ́n ju ọlọ́rọ̀ lọ ni. Tọ́rọ̀ bá pẹ́ jù, ó máa ń gbọ́n ju ọlọ́rọ̀ lọ ni kó tó wá di báyìí. Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ló máa jẹ́ pé àwọn ìjọba ló ní kán lọ pa wọ́n? Àwọn wo gan ló ṣiṣẹ́ yẹn? Torí wọ́n láti ṣèwádìí o. Kò yẹ kán waste àwọn ọmọ yẹn dànù o. Wọ́n jà fún orílẹ̀-èdè ni. Ìwádìí gidi ló láti lọ. Ah, Governor Lagos State, bàbá wa Sanwó-Olú, ẹ má sùn o. Ṣe ni kẹ àwọn panel yẹn, àwọn panel tẹ gbé sílẹ̀, panel gbọ́dọ̀ ṣiṣẹ́ o. Àwọn ọmọ yẹn ò lè kú lọ bẹ́ẹ̀ yẹn o. Àwọn wo ló dọ́rù yẹn wò? Federal government ò ṣe address. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àrí federal government, a nídìí wọn.
President wa jáde, kí ló dé? Wọ́n nídìí wọn, wọ́n fẹ́ rí wọn. Gbà táwọn campaign, táwọn èèyàn dìbò fún wọn, wọ́n dìde náà. Kí ló dé tó jẹ́ pé time yìí wọn ò rí wọn? Ah, sorry lásán àti gbọ́. Ó dáa, bó tiẹ̀ jẹ́ audio ni, bó tiẹ̀ jẹ́ pé kinní ni, kó jẹ́ ká rí wọn pẹ̀lú motion. A fẹ́ audio, right? A fẹ́ motion. Kó jáde gangan ló dáa. Wọ́n pariwo Tinubu, Tinubu, Tinubu sọ̀rọ̀. Bó tiẹ̀ jẹ́ pé action tí mo rí pé wọn ò take tó ló dàbí pé ó ń káwọn èèyàn lára pé wọn ò take action. Èèyàn kan kówó jẹ, èèyàn kan kówó ná, kò kan èmi o. Èmi ò ń ṣe olóṣèlú, mi dẹ̀ ń jà fóṣèlú, mi dẹ̀ mọ̀ nípa ẹ̀yìn party or no party, nǹkan kan yẹn kò kàn mí. Èyí tí mo mọ̀ ni mo ń ṣe yìí nípa ẹ̀. Àmọ́ èmi kàn mọ̀ pé kò sí ohun téèyàn ṣe lénìí tí ò ní jèrè ẹ̀ lọ́jọ́ iwájú. Gbogbo nǹkan téèyàn bá ṣe pátá, gbogbo ẹ̀ ló máa jèrè. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ọkàn pé òun fẹ́ máa dààmú orílẹ̀-èdè yìí ni, sure, ó máa jẹ́ ń bẹ̀ kó tó lọ, torí Ọlọ́run náà lọ́run ẹ̀san lòun. Kì í ṣe ọkùnrin, kò ṣe obìnrin ló ní lẹ́mìí pé òun fẹ́ máa dààmú wa lórílẹ̀-èdè, òun máa fara ní wọn, ó máa jẹ́ ń bẹ̀ kó tó lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́, ẹ ti gbé ìgbésẹ̀ akin, ẹ ṣiṣẹ́. Àmọ́ àwọn míì ti darapọ̀ mọ́ àwọn ọ̀dọ́ yìí, torí tó bá jẹ́ àwọn tèmi ń wò láti bíi 2 weeks tí wọ́n ń ṣiṣẹ́ yìí, tí ò sí nǹkan kan lára wọn, kò lè díjọ́ kan kó sáré ní gbogbo ohun tó ṣe yìí. Ah, nǹkan tó bàjẹ́ ti pọ̀ jù. Kí ló dé? Ohun tó bàjẹ́ ti pọ̀ jù. Àwọn tó ṣiṣẹ́ yìí, àwọn wọn náà nù o. Dúkìá bàbá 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 wọn ni wọ́n bàjẹ́. Tá ò bá mọ̀, arúgún ni wọ́n gbogbo ohun tó bàjẹ́ yẹn. Tó bá rò bóyá ẹ àwọn ń ṣe kinní kan, mo mọ̀ pé kò ń ṣe àwọn Protestants yẹn ló ṣiṣẹ́ yẹn, àwọn míì ni wọ́n ṣiṣẹ́ yẹn. Tẹ bá fẹ́ bá Tinubu jà, ẹ ṣe gbálé Tinubu lọ kẹ́ lọ bá Tinubu jà. Tẹ bá fẹ́ bá governor Lagos State jà, ẹ ṣe gbálé governor Lagos State lọ kẹ́ lọ bá governor Lagos State jà. Gbogbo bí tẹ́ ń joyè, àwọn family èèyàn kọ̀ọ̀kan wà ń bẹ̀, ọ̀rẹ́ èèyàn kọ̀ọ̀kan, ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́, family family èèyàn kọ̀ọ̀kan wà gbogbo bí tán ti ń ṣiṣẹ́ yìí. Ẹ kàn bà gbogbo yẹn jẹ́, ẹ pa àwọn èèyàn lẹ́kún. Jobless people wà, unemployed people ń lọ káàkiri, tí application wà táwọn èèyàn ò ríṣẹ́ ṣe, tí wọ́n ń sunkún. Àwọn èèyàn kàwé, wọn ò ríṣẹ́ ṣe. Ẹ kọ́ wọn níṣẹ́ ọwọ́ títí tí ẹni kọ́ lọ máa kọ́ bọ́ ṣe ń ta Indomie, kẹ́ lọ máa kọ́ bọ́ ṣe ń tọṣẹ. Ẹ sọ Nigeria people dé ní tí ò ná ọpọlọ lórí mọ́. Politician kò dáa o. Ẹ sọ wọ́n di ọ̀dẹ̀. Èèyàn kàwé tán ní school, ẹni kó lọ máa tọṣẹ, kó lọ máa ta Maggi, kó lọ máa ta Indomie. À ní choice, bẹ́ẹ̀ náà làkúkú ń tà. Bẹ́ẹ̀ làwọn èèyàn náà dẹni tó ń ta Indomie, ẹ̀ ń fún wọn ní 20,000. À ní choice, a tún accept 50,000, ₦100,000 yẹn tẹ́ ẹ fún wa. Ẹ má fi ìyà tẹ́ ẹ fi jẹ àwa òbí, ẹ má tún fi jẹ àwọn ọmọ tiwa náà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, à ń ṣọ̀dẹ̀. Àmọ́ bí ìlú mi ṣe rí, a ti lọ sí ìlú bòmíì náà, ṣe la kàn ń mú mọ́ra. Táwọn ọ̀dọ́ yìí bá tiẹ̀ gbé ìgbésẹ̀ láti pé kinní kan, ikú kọ́ ló tọ́ sí wọn o. Ah, ikú, ah, ṣe ló ń ká mi lára bí abiyamọ, mi lè jẹun. Mò ń wo àwọn èèyàn tó ń kú báyìí. Oh my Lord, I feel sad. Oh, ó wà painful, very painful, pé kó máa waste èèyàn dànù báyìí, ẹ̀mí tí a lè dá padà, lórí pé wọ́n ń jà fún right wọn. Ah, ikú kọ́ o, ikú kọ́ o. Tẹ́ bá tiẹ̀ ní kó máa lọ, wọ́n ṣe bí aláìlọ, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ̀jẹ̀ youth ló wà lára wọn, wọ́n lè ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ ní ojoojúmọ́ lẹ máa ń promise, ẹ máa ṣe, ẹ máa ṣe. Tó bá wá dáwọn ò lọ, ikú kọ́ o. Ẹnikẹ́ni tó náwó nínú ikú àwọn ọmọ yẹn tó fi kú, ẹ jọ̀ọ́, governor Lagos State, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, governor Lagos State, Ọlọ́run ọba ni mo fi bẹ̀ yín, ẹ wá wọn rí o, torí tẹ́ ẹ bá wá wọn rí, ọrùn yín lọ́mọ máa tì wọ́n sí. Tẹ́ ẹ bá wá wọn rí, àwọn panel tó tẹ́ gbé sílẹ̀ yẹn, wọ́n láti ṣiṣẹ́ fast fast ni o. Kò ń ṣe tó máa fi 25 years máa wá wọn o, tí case yẹn máa ti die down, tó kù gan máa ti gbàgbé pé òun wá sí Nàìjíríà, tá ti lọ síbòmí kán tó sọ pé wọ́n rí wọn o. Àwọn tí wọ́n pa àwọn ọmọ yẹn lóru kílẹ̀ tó mú wọ́n láti wá wọn rí ni o. Then ṣe wá rí àwọn tó lead the team, ìkàmà làwọn tó lead the team yẹn ṣe. Ẹ̀ sponsor àwọn ọmọ ọlọ́mọ, ẹ̀ lead the team, ẹ̀yin lọ jókòó sínú AC. Tó bá jẹ́ lára àwọn leader team yẹn wà ń ta ni, I'm very sure pé incident yìí ò ní pọ̀ tó tó báyìí. Ẹ lead the team, ẹ dẹ̀ lọ jókòó sínú AC, ẹ dẹ̀ fi àwọn ọmọ, so àwọn ọmọ yẹn nìkan ló ń sùn ta. Ẹ wá ní kó máa sùn ta fún 2 weeks, 3 weeks, a week, ẹ̀yin dẹ̀ lọ jókòó sínú AC. Kí ni ìyàtọ̀ láàárín ẹ̀yin àtàwọn tẹ̀ ń jà fún gan-an? Ìyàtọ̀ wo ló wà láàárín ẹ̀yin leader yẹn náà? Ẹ fi àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ̀yin wá lọ ń sùn sínú AC. Tára yín bá wà ń tà lálẹ́ àná, Níjẹta mọ́jú àná tí incident yẹn ṣẹlẹ̀ lóru láago 2 sáago 1, táwọn ọmọ yẹn ní àwọn ń gbọ́ ìbọn. I'm very sure pé ó yẹ kí kan àbí méjì inú yín kó lè assist àwọn ọmọ yẹn, kó má waste life tó pọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn. Ṣebí nísìnyí ẹ ti rí báyìí, ẹ ti rí. Tó bá jẹ́ kò ń ṣe ìgbésẹ̀ tẹ́ gbé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n á lẹ́yìn lè pa wọ́n. Leader tó ń sá, tó ń fẹnu sọ̀rọ̀, gbogbo àwọn artists and actress wa tó ń lọ tán bọ̀, mi ò mọ̀ bóyá wọ́n fẹ́ gba star, wọ́n fẹ́ gba star nídìí òṣì. Wọ́n bọ́ síta, gbogbo wọn sọ di iṣẹ́, ẹ̀ ń lùlù fún wọn, wọ́n ń jó, ẹ̀ náà ń protest. Àwa ti protest dáadáa torí mi ní ẹgbẹ́ tí mò ń ṣe, mo máa fọ́ síwájú mo ti dáadáa dáadáa. Ẹ̀yin protest, ẹ̀ ń jó, ẹ̀ ń lùlù, ẹ̀ lead àwọn ọmọ ọlọ́mọ dáadáa. Ẹ lọ sùn sínú AC, ẹ fà àwọn ọmọ yẹn sójú títì, ẹ wá lọ sùn sínú AC, ẹ náà ń lead àwọn ọmọ yẹn níbẹ̀. Tó bá jẹ́ ẹ wà pẹ̀lú àwọn ọmọ yẹn ní incident yẹn ò ní pọ̀ tó yẹn, incident yẹn ò ní pọ̀ tó yẹn, torí ẹ tètè mọ ẹni tẹ máa pè, ẹ máa mọ ohun tó ń ṣe. Ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ life àwọn ọmọ ọlọ́mọ nù, ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ wọ́n nù. Ẹni tó kàn ló mọ̀ ọ́ tẹ sọ wọ́n nù. Ṣẹ́ rí o, ó tán. Ìhun tán protest nìyí o. Kí wàhálà má ṣẹlẹ̀ ní Nàìjíríà, kí wàhálà má ṣẹlẹ̀ ní Nàìjíríà. Yíbò fẹ́ dúró lọ́tọ̀, Haúsá fẹ́ dúró lọ́tọ̀, Yorùbá fẹ́ dúró lọ́tọ̀. Ẹ mọ ọdún tá a ti ń bá yí, wọ́n dẹ̀ ń ṣe pé kó má rí bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ máa rí bẹ́ẹ̀, mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wa níjọba tó máa lè ṣe é. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló máa rí, kò ní bá wàhálà dé. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run, inú Ọlọ́run máa dùn. Tí Yíbò bá dúró lọ́tọ̀, ṣèbí Nàìjíríà náà la ṣe wà. Táwùsá dúró lọ́tọ̀, Nàìjíríà náà ni a sì nífẹ̀ẹ́ láti máa lọ sá. Tó bá lè jẹ́ pé oníbàṣe wà papọ̀ yìí náà lọ́lọ́run fẹ́ náà, kò sí nǹkan kan. Bá ṣe ń gbé papọ̀ yìí, ṣé kò dáa ni? Tó bá jẹ́ ìyẹn náà ní kálukú fẹ́, níṣẹ́ tá máa fi máa níra wa lára. Tó bá dẹ̀ jẹ́ pé kí Yíbò dúró tiẹ̀, kí Yorùbá dúró tiẹ̀, káwùsá dúró tiẹ̀ náà lẹ́fẹ̀ẹ́, tó bá ti jẹ́ yẹn nínú Ọlọ́run máa dùn sí, kò sí wàhálà ńbẹ̀. Kò wá ní dáa ká máa tẹ̀jẹ̀ sílẹ̀, kò ní dáa ká máa para wa, kò ní dáa ká máa fira wa ṣe òfò, ká máa fi ẹ̀mí. Inú Ọlọ́run ò dùn sẹ́mi o. Mi ì rí ẹ̀sìn méjèèjì bí mẹ́tẹ̀ẹ̀ta tó ever give account pé Ọlọ́run ní pé tán bá pààyàn, tẹ bá ní ẹ̀ ń lead, ẹ̀ ń pààyàn, ẹ̀jẹ̀ èèyàn ti wà lọ́rùn yín o. Ẹ ní debt tẹ máa san. Debt yẹn kò ń ṣe kékeré tẹ máa san níbi bẹ̀. Tó bá jẹ́ nítorí pé ẹ Haúsá, ẹ Yíbò, tèmi ò kà kún lọ́dọ̀ tèmi, bó ṣe yé gbogbo wa, ẹ kinní kan wà níbì kan, ẹ kinní kan wà níbì kan, ká dúró lọ́tọ̀ o, ká dúró lọ́tọ̀ o, ẹ ká ṣe kinní kan ẹ bá dúró lọ́tọ̀, ẹ sọ yé kí kálukú dúró tiẹ̀ lọ́tọ̀, àbí wàhálà ò sí nínú ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé onípípapọ̀ yìí náà ni onípípapọ̀ náà, ẹ jọ dúró, ẹ dúró, ẹ sún gbogbo constitution Nàìjíríà ṣe náà. Ṣe bẹ́ẹ̀ sọ pójú ti là? Ṣé mọ́tò tẹ́yìn ń lò ní 30 years ago, ṣóun ló wà ń tà sí i ni? Design ilé tẹ̀ ń kọ́lẹ̀ nǹkan, gbogbo nǹkan ti change náà. Kí ló dé tẹ́ pé constitution Nàìjíríà nìkan lè change nítorí ìjẹkújẹ? Ẹ tún gbogbo constitution Nàìjíríà ṣe. Àwọn tó ń ṣòṣèlú wọ́n mọ̀, àwọn tó ń jẹ́ ọ̀jẹ̀lú wọ́n mọ̀. Èmi ò bá anybody politician, gbogbo politician làwọn ọ̀rẹ́ tèmi, tèmi dẹ̀ like, because mo nígbàgbọ́ pé èèyàn bíi tèmi náà ni wọ́n. Nígbà míì gan, ẹ lè rò bẹ́ẹ̀ lómi ò ṣiṣẹ́ kó máa ṣe, kó jẹ́ pé àwọn tó so ká àwọn lóníjẹ òṣì, oníjẹ ìyà, kó jẹ́ pé tó bá ní kán gbé kinní kan lẹ̀, mẹ́fà ni, àwọn yẹn ló máa gbé mélòó sílẹ̀, ló máa gbé kan lẹ̀, ló máa kó márùn-ún tó kù, ló máa tì bọnú báàgì wọn. So nígbà míì tá ẹ̀ bá súnmọ́ mi gan nu wọn, ẹ ní mọ̀ pé àwọn míì wọ́n ní nǹkan tó dáa lọ́kàn sí wa. So kò jẹ́ kémi máa wò pé any politician kan kò ń ṣèyàn dáadáa to me o. Àmọ́ nǹkan tá à ń sọ gangan ni pé tẹ́yìn náà bá wà níbẹ̀, mo mọ̀ pé kinní kan wà tá à ń pè ní ẹ̀rí ọkàn. Téèyàn bá wà tó bá ń ṣe dáadáa, ẹ̀mí á sọ fún ẹ pé I'm doing very well. Tẹ́ bá tún ṣe búburú, ọkàn yín á sọ fún yín pé ẹ ṣe dáadáa. Èyí tọkàn yín bá sọ fún yín pé ẹ ṣe dáadáa yẹn, ẹ tún ṣe o, kó tó pẹ́, kó tó late jù. Ẹ jọ̀ọ́, case àwọn ọmọ yìí, ẹ má jẹ́ ó pẹ́ rárá. Ẹ má fi ṣe topic orí Facebook o, social media ẹ. Wọ́n kú o, wọ́n kú o, wọ́n ti mọ̀ wá ní Nàìjíríà o, torí pé nǹkan tó wà trending sí ni ẹ̀yẹn ló máa máa lọ, ló máa máa lọ, ló máa máa lọ, tó bá yá, a máa sinmi. Nǹkan míì tí nǹkan míì bá ti ṣẹlẹ̀, wọ́n tún ti ṣe. Ẹni tó kàn ló mọ̀. Ẹ wo gbogbo ibi tó ń jó Nigeria Port Authority, kí ló dé? Ẹ wò, wọ́n bẹ̀rẹ̀ sí ní jó gbá, jó police station, kí ló dé? Hey, ah, wọ́n bẹ̀rẹ̀ sí ní jó oríṣiríṣi ibi káàkiri káàkiri. Ìyí pọ̀ ẹ́.
Wọ́n jó TVC, wọ́n jó gbá, wọ́n jó àwo, ẹ tún ta dé LTV. Ṣé ta lẹ̀ ń bá jà gangan? Ta lẹ̀ ń bá jà? Ẹ́ èmi mọ̀ pé àwọn youth yẹn kọ́ ló ń ṣiṣẹ́ o. Àwọn youth tèmi rí in 2 weeks yẹn, àwọn yẹn kọ́. Then incident tó ṣẹlẹ̀ lóru mọ́jú yẹn, mo mọ̀ pé àwọn youth yẹn ò níbọn lọ́wọ́ tán fi lè operate débi gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ náà nísìn, ah, ibi tó ti wá kò yéèyàn. Àmọ́ ká má sùn àsùnpàyè, torí eléyìí tá a rí, gbogbo ẹ̀yin tẹ́ wà nípò kékeré leléyìí o, sample ká ẹ lè mọ̀ pé gbogbo àwọn ọmọ tó yẹ ká ẹ jẹ́ kí ìyá àti bàbá wọn kó ráyè tọ́jú wọn, tẹ́ ń kó gbogbo owó, gbogbo àwọn tó sack jọ níbi iṣẹ́, gbogbo àwọn tó ń ríṣẹ́ ṣe, gbogbo àwọn tó ń ṣe kíní kan, tọ́mọ dojú títì káàkiri. Ṣé ẹ rí wọn? Ṣé ẹ rí wọn? Ṣé ẹ rí wọn? Àwọn tó ń wá jà fún ìlú gangan, ṣe rí pọ́n gbàjà mọ́ wọn lọ́wọ́? Wọ́n gbà mọ́ wọn lọ́wọ́, ó wá di tiwọn. Gbà tó di tiwọn tó ṣe wọ́n ṣe ń ba nǹkan jẹ́, they don't bother. Ẹ̀mí ò bá lọ sí wọn láwọn yẹn làwọn ń jà fún. Meanwhile, ọ̀tọ̀ làwọn tó ń jà o. Wọ́n mọ ohun táwọn ń jà o, wọ́n ti ń dẹyìn o. Ṣé ti rí? Tí ẹ bá jẹ́ kí Nàìjíríà bàjẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí Nàìjíríà di ìlú tó máa fi pàtàn pé nígbà kan rí ìlú kan ti wà. Ah, mo mọ̀ pé ibikíbi tí gbogbo àwọn tó bá yẹ kán ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ bá wà, ẹ̀rí ọkàn á máa jẹ́ yín pé ẹ wà lára àwọn tó bà Nàìjíríà jẹ́, torí pé ara ni àwọn èèyàn báyìí o, ara ni wá o. Ìyà, ebi, òṣì, àwọn a ti wà frustrated. Ẹ má mind pé èèyàn kankan ń gbé mọ́tò this time around o. Ẹ má mind pé èèyàn kankan ń kun àtíkè, ó ń wàṣọ. Iná ń jó kálukú lábẹ́ aṣọ, iná ó ń jó kálukú lábẹ́ aṣọ. Kálukú wá ń bò mọ́ra pé etí wo ni kò gbọ́. Tẹ́tí ẹ fi ń rí àwọn sample báyìí. Láyé ìgbà kan, àwọn èèyàn máa mú mọ́ra sí ni pé má jẹ́ kọ́rẹ́ mi gbọ́ pé mò ń suffer o, má jẹ́ kẹ́gbọ́n mi gbọ́ pé mò ń suffer. Ààyè ọkọ máa believe pa and live comfortable. But nísìnyí, àwọn èèyàn bother. Ẹ wà wọn sísí wa òkìrìkà ló ń wọ̀ káàkiri bẹ́ńdà, wọn máa lọ máa mú. Nígbà tẹ́yìn ní ọmọ tiyín, ṣókìrìkà ló ń wọ̀? Nígbà táwa ń ṣe sisi, ṣókìrìkà là ń wọ̀? Ẹ́ bọ́s corner ló máa ń pè o. O ò lè rà kó gbé bọ́tà, kò tiẹ̀ tí ì rẹ́ nígbà yẹn gan pàápàá. Bọ́s corner òun ló máa ń pè o. Òkìrìkà làwọn ọmọ sisi wá ń wọ̀ káàkiri, wọ́n pọ̀. Ẹ bá dó ṣòdì Yábà nǹkan kan, ojú títì báyìí lọ́n ti máa máa wọ pátá, ojú títì lọ́n ti máa máa wọ bra, àtàdélébọ̀, àtọmọdé àti kan. Ẹ rò bóyá ẹni tí ó ń wò kìrìkà yẹn kò ń kó lọ sí Mandela kò ti lọ raṣọ. Ojú ò gbọdọ̀ tì mí, mi ṣáà ní wọ pépà òun ló fi ń ṣe. Ẹ jọ, gbogbo ẹ̀yin tó bá yẹ kẹ́ ẹ tún lù ṣe, ẹ tún lù ṣe. Sample leléyìí o, sample. Kó má di pọ́n máa pa yín mọ́lé ní kọ̀ọ̀kan. Tó bá yá ń sìn, ẹ wò ó, kò tí ì dojú ẹ̀ lèèyàn máa ṣàánú pé kinní kan tó bá dojú ẹ̀. Ẹ́ tẹ bá mọ gbogbo oríṣiríṣi àwọn nǹkan míì, nǹkan míì, nǹkan míì téèyàn ń gbọ́ top top, ẹ mọ̀ pé gbogbo ibi tẹ bá wà, nǹkan tó bá yẹ kẹ́ ṣe, ó yẹ kẹ́ ṣe níbi bẹ̀. Kẹ́ ṣe títí yín, kí ẹ̀jẹ̀ èèyàn kankan má sí lọ́rùn yín, kẹ́ má ní ẹ̀jẹ̀ èèyàn kankan lọ́rùn rárá. Kẹ́ mọ̀ pé níbi tí mo wà yìí, mo ṣe wọ̀nba tán Ọlọ́run gbé rán mi o, mo gbìyànjú tèmi, kó tó di pé wọ́n á wá máa wọlé lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan pa olórí burúkú yìí náà, owó wa wà lọ́wọ́ ẹ̀, olòṣì yìí náà. Bó ṣe máa di nìyẹn o, bó ṣe máa di nìyẹn o. Tó bá tẹ bá ń ṣe bámúbámú ni mo yó mi mọ̀ pé bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan tí kálukú ń jà fún ara tiẹ̀, àfèmi, àfìyàwó mi, àfọmọ́ mi, àfàwọn ẹbí mi. Àwọn èèyàn ń wò yín o, wọ́n rí yín dáadáa, àwọn èèyàn ń wò yín. Kó tó di pé wọ́n máa gbébọn pa yín lẹ́yọ kọ̀ọ̀kan mọ́nú ilé, kó tó di pé wọ́n á máa waste yín, wọ́n á máa trace yín kiri, àtiwọ́ àtowó ẹ̀, wọ́n ní mind láti waste ẹ̀ dànù. Àtiwọ́ àtowó ẹ̀, wọ́n ní mind láti waste ẹ̀ dànù. Wọ́n á ló pè àwọn torí ẹ ti ta ẹ̀jẹ̀ ọ̀dájú sí wọn lójú, wọn ò náànú mọ́. Ẹ ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Nàìjíríà ò fara rọ, ara ní àwọn èèyàn. Owó ìdẹ̀ wà, a dẹ̀ ń gbọ́ iye owó, à ń gbọ́ owó, à ń lọ sí ìlú bòmíì, ojú ń tì wá pàjọmọ Nàìjíríà. À ń rí àwọn ọmọ ìlú wa níbòmíì, ìyà ń jẹ wọ́n, wọ́n lọ ń jókòó sínú òtútù, sí inú ìnira níbòmíì. Wọn ó wù wọ́n kọ́ wà nílùú wọn tí weather ẹ̀dà bọ̀, wọ́n ní choice, wọ́n mọ bí ìlú àwọn ṣe rí, wọ́n ń suffer nílùú bòmíì níbẹ̀. Ẹ dẹ̀ ń rí owó yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣe bó bá ṣe tọ́, bó ṣe yẹ o.
Ẹ ṣe bó ṣe tọ́. Sample leléyìí tẹ̀ ń wò yìí o. Ee, sample. Kó tó di pé ẹ máa tún máa rí àwọn ìyá, ẹ máa máa rí àwọn bàbá, kó tó di pé ẹ tún máa ráwọn kan, wọ́n á tún máa yọ̀bọ̀n káàkiri. Wọ́n ti ní kán lọ máa múra ogun sílẹ̀, kí kálukú lọ máa learn, bó jẹ́ ọ̀fà lóní, bó jẹ́ kíkọ́ lọ máa learn pé torí anytime lógún lè wọlé, kógun má bàa wọlé. Ẹ lọ tún ìlú ṣe, ẹ lọ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ jọ̀ọ́, ẹ lọ tún ìlú ṣe. Gbogbo ẹni tó bá tọ́ àti tó yẹ, gbogbo tó bá yẹ kẹ́ ẹ ṣe, gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ kí Nàìjíríà lè dà. Tílùú ìbá da tó dùn gbé, àǹfààní tiyín náà ni. Ẹ̀yin lè máa gboríyìn, ẹ̀yin lè máa gboríyìn pé à, ẹ rí ni bí kinní kan ṣe ṣe kinní kan, bí kinní kan ṣe ṣe kinní kan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìyà, ìyà tó ń pè ní ìyà tó ju kọ́ máa nàyàn lẹ́gba, ó wà ń lu yìí tó ń rotate, ó ń rotate kiri ni, kò dúró síbì kan. Ó ń lọ, ó ń lọ, ó ń lọ, ó ń lọ káàkiri báyìí. Everybody ló ń suffer nísìnyí, everybody ló ń suffer. Àfẹ̀yìn tó jẹ́ pé ẹ ti yó bámúbámú lẹ yó, ẹ mọ̀ pé bí ń pọnmọ ẹnìkọ̀ọ̀kan, bámúbámú lẹ yó, ẹ mọ̀ pé ìmí ìná tún ti dá sílẹ̀ ìbáyìí ló bá tún tán, jobless, torí wọ́n ti jó gbá, wọ́n ti jó àwo, wọ́n ti bà dúkìá bàbá bàbá wọn jẹ́, wọ́n tún ti jó bìkan káàkiri. Tẹ́mi mọ̀ pé kò ń ṣàwọn youth yẹn ló ṣiṣẹ́ yẹn, tí mo mọ̀ pé kò ń ṣàwọn youth yẹn ló ṣiṣẹ́ yẹn, káwọn youth yẹn kí gbogbo wọn dẹ̀ lọ dára wọn mọ̀, kán lọ mọra wọn, kó má di lẹ́yìn incident yìí kán máa gbọ́ pé kan miss, kan sọnù, wọ́n pa kan. Kí kálukú wọn kán lọ mọ gbogbo ara wọn, kó má di pé ìkan kú, ìkan sọnù, ìkan ṣe kinní kan. Torí ìlú tó tà wá yìí, ìlú tó tóbi gan ni, tá dẹ̀ lágbára, tó jẹ́ pé ìwà ìbàjẹ́ bá Ọlọ́run ló mọ bó ṣe gba ẹ̀mí wa kan pé ká máa hùwà ìbàjẹ́ káàkiri. Ọlọ́run ló mọ bó ṣe jẹ́ pé ìwà ìbàjẹ́ nínú ìlú yìí, a jẹ́ ọ̀gá nínú ìwà ìbàjẹ́. A nífẹ̀ẹ́ ká máa hu ìwà burúkú ṣáà ni. Mi mọ́rú èṣù tó pọ̀ nínú 95% of us níbí báyìí. Èṣù yẹmí burúkú tó wà nínú, wọ́n fẹ́ jayé pé wọ́n fẹ́ jayé gbẹ o, àwọn nìkan ṣáá náà yìí ni. Àwọn nìkan wọn tí ẹ bẹ̀rù kú, bí kú ṣe dàbí tẹ́tẹ́ ń kọbọ̀ yìí báyìí, wọn ò bẹ̀rù pọ́n máa kú. Wọ́n ṣà nígbàgbọ́ pé tán bá gbé gbogbo ayé yìí tẹ̀, wọ́n á gbélé ẹ̀dọ̀ ọmọ, ọmọ ọmọ, ọmọ ọmọ. Ta ló sọ fún yín pọ́nmọ yín, ọmọ ọmọ, ọmọ ọmọ, wọ́n máa di gbá máa dàwó tó fi di bẹ́ẹ̀ ni. Ẹ tún ibi tó bá yẹ ká ẹ tún ṣe kó tó late. Sample leléyìí tá a rí yìí o. Sample leléyìí tá a rí. Sample. Ẹ jọ̀ọ́ o, President Buhari, President wa, Your Excellency sir. Ah, a nídìí ojú yín o. A fẹ́ rójú yín o. Ó yẹ kẹ́ ti jáde o. Nǹkan tó ṣe ń bínú sí bàbá wa Tinubu náà nìyẹn o. Wọ́n ní ájò yín ò tó lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ájò yín ò tó because I keep looking at kí ni bàbá yìí ṣe fún wọn o. Kí ló ṣe fún wọn? Ṣé wọ́n ṣe ti tẹ́lẹ̀ lọ́rùn reverse ni àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fà míì sìn kinní kan? Wọ́n wá ní ájò yín ò tó, ìgbésẹ̀ tẹ́ gbé ò tó rárá. Ẹ̀yin náà ẹ gbé ìgbésẹ̀ akin. Ah, nǹkan bàjẹ́ ni, ẹ gbé ìgbésẹ̀ akin. Ẹ jọ̀ọ́. Ẹ ọ́ dẹ̀ believe pé a nígbàgbọ́ pé ẹ̀yin lẹ fa Buhari fún wa lẹ ní wọ́n da. Àwa dẹ̀ ti wò pé ìgbà tẹ́ iná da, ah, ó da náà nìyẹn, ká tẹ̀lé yín lẹ́yìn ni. Tó bá dẹ̀ ti rí báyìí, mọ̀ pé ẹ̀yin náà la máa dojúkọ. Ẹ bá bẹ president wa pé a fẹ́ rí ojú wọn, a fẹ́ kán sọ̀rọ̀. A fẹ́ kí president wa bọ́ síta. A nídìí wọn kán sọ̀rọ̀. Ó ti ẹ̀ yẹ kán ṣáájò. Ẹ̀mí sọnù ní Lẹ́kì yẹn náà. Ẹ̀mí sọnù. Àwọn boys yìí dẹ̀ ní wọ́n ń jáde láti pé kẹ́ àwọn ò fẹ́ SARS mọ́ ń ta àti gbogbo nǹkan tá a fẹ́, NEPA bill, gbogbo ẹ̀ oríṣiríṣi nǹkan ló ń gbé wá. Wàhálà yẹn ti pọ̀ ju. Àwọn boys yìí jáde síta láti claim right wọn ní orí ilẹ̀ bàbá wọn dẹ̀ lọ́wọ́, wọn dẹ̀ ní right láti ṣe bẹ́ẹ̀. So àwọn protestants yìí kò yẹ kẹ́mi wọn sọnù. Ẹ̀mí wọn báyìí ó yẹ kó wà ọwọ́ gbogbo ẹnìkankan wa nítorí yẹ ká dáàbò bò tó pé ìjà tí wọ́n ń jà yẹn kò ń ṣèjà tiwọn ni. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n ti pẹ́ lórí street, tèmi ò tiẹ̀ mọ̀ páwọn tó lead team wọn gan ṣe làwọn yẹn lọ jókòó sínú ilé níbì kan tó fa àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ síta. Ẹ lead team, ẹ dẹ̀ fa àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀. Irú àwọn leader wo nìyẹn? Ẹ dẹ̀ ń bú àwọn kan. Ẹ lead team, ẹ dẹ̀ fa àwọn ọmọ yẹn sílẹ̀ ńta. Ẹ wá lọ jókòó sínú ilé. Àti gbogbo àwọn musician wa tó ń kọrin kiri, tó sọ di party, wọ́n sọ di show from one place to another place. Wọ́n dẹ̀ sọ di show, wọ́n sọ di ṣe, wọ́n sọ bí ìgbà tábà sọ pé corona ò jẹ́ kó ráyè ṣiṣẹ́, wọ́n jàjà bọ́ ta, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tó ń lọ from one place to another place from ṣé ó ti tán sìn. So ṣe lẹ lead team tí gbogbo yín lọ jókòó sínú ilé tẹ́ fa àwọn ọmọ ọlọ́mọ sójú títì.
Ẹ ti gbàgbé pé òbí kan ló bí àwọn ọmọ yẹn. Ẹ̀yin náà dẹ̀ bímọ o, àbẹ́ ẹ̀ bímọ? Ẹ wá fi wọ́n sójú títì, ẹni kọ́ lọ máa sunú títì, kọ́ lọ máa sùn ta mọ́jú lójú títì. Ẹ̀yin wá lọ sùn sínú ilé, torí tẹ bá fẹ́ kó sùn ta mọ́jú, yẹ kẹ́yìn náà sùn pẹ̀lú wọn ni, kò yẹ kẹ́ lọ sùn sínú ilé. Ẹ wá lọ sùn sínú ilé, ṣó tán sìn? Ẹ waste àwọn ọmọ ọlọ́mọ dànù. Ẹ help wo lẹ rí ṣe fún wọn at the moment táwọn ọmọ yẹn need assistance? Kí lẹ rí ṣe fún wọn? Because you supposed to be there kẹ́ lè assist wọn. Anything lè ṣẹlẹ̀ at any time. Ohun tẹ́mi ń pariwo lélẹ̀ tí mo ṣe ní kó fi kínní sílẹ̀, ó ti dà, torí mi ń wo pé ààbò olú yóò tó. Àánú àwọn ọmọ yẹn ń ṣe mí, wàláì tàláì. Tí bá dífà màmá ríran. Mo ṣáà ń tẹnu mọ́ ni pé káwọn ọmọ yìí máa lọ lé, káwọn ọmọ yìí máa lọ lé. Àánú abiyamọ ṣe lára mi, ara ń ká mi bí mo ṣe ń rí pé àwọn ọmọ yìí wọ́n ń jó kiri. Ọmọdé wọn ò mọ nǹkan kan, òròmọdìyẹ wọn ò mà ṣá. Èmi ẹ ṣe tó mo mọ ìlú pé àní ààbò tó tó nílùú yìí. Ẹ̀yin imagine lóru mọ́jú tọ́nà wọ́n máa ọmọ lọ́mọ wọn mú wọn, wọ́n yìnbọn, wọn pa wọ́n. Èèyàn kan ṣáà ló máa ṣiṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ wá wọn rí o. Gómìnà Lagos State, ṣe ní kẹ́ ẹ wá wọn rí o, torí tẹ̀ bá wá wọn, ọrùn yín lọ́ máa ní àwọn ọmọ yẹn wà wọ́n á ní ẹ̀yìn lẹ́rán wọn lọ pa. Ṣe ní kẹ́ make sure pé clever pẹ̀lú matter yìí pé ẹ̀ náwó nú ẹ̀, ẹ jẹ́ kó jáde ní federal kínní, federal president àbí nǹkan, federal president Buhari, a nídìí yín sà. Ẹ jáde síta náà, ẹ jáde, ẹ bá wọn sọ̀rọ̀ látànà, láti ìjọ́ tó ti ń fa wàhálà. Ẹ kàn rán kí ló ti ń pè wọ́n, ẹ rán wọn jáde. Bàbá, bàbá oníbàbá yẹn inú ẹ lọ jókòó. President la fẹ́ rí, àwọn ládìbò fún. I need the president. Ah, ẹ ṣé o. Princess Tóyìn Akójú lórúkọ.